Yẹn tàbá ti tẹ́sàwé màá kó bọ́lẹ̀. Mo wá mọ́ọ̀lù ẹ̀ fọdún 3. I was a boxer, I was a hawker. Mo ń ta gúgúrú lẹ́kọ̀ọ́, mo ń ṣe security àti má tọrọ owó lọ́wọ́ èèyàn. Kò sí nǹkan téèyàn fún ẹ lẹ́ni tí ò ní dìtàn lọ́la. Tọ́lọ́run bá tó bá ti ń tẹ̀ lọ́lọ́run má tẹ̀lé, má tún fi tèèyàn kún. Wọ́n gbé $10,000, wọ́n gbé gòkè wá bá mi nínú briefcase bẹ́ẹ̀. Mo ní ẹ̀sà owó tó gbé wá yìí wá máa lọ, torí o máa kú in 2 weeks time. Lọ kówó yẹn s'account fáwọn ọmọ yẹn, ìjọba ò ní rí gbà, ṣùgbọ́n in your right side of your hand, wàá receive eight bullets lórí títì l'Àbújá. Nǹkan tó fi pa chief of army staff, air staff ní o bó ṣe kú ni. Àwọn ìwọ́n, how do you do all these things? Ẹni tí ò bá ti gba rìbá, Exodus 23:1-5, ó ní ìwọ kò gbọdọ̀ gba ọrẹ. Ọrẹ a máa fọ́ wòlíì lójú, a tún máa yí ìdájọ́ padà. Verse 20, ó tún wá sọ pé èmi yóò rán áńgẹ́lì kan ṣáájú rẹ. Dẹ́ má mú áńgẹ́lì yẹn bínú, nítorí tó bá ti mú bínú, kò sẹ́ni tó máa bá ẹ̀ bẹ́ẹ̀. Máa kí n tó travel, mo máa wá fún.